Fa bù ọ́. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ ni pé mọ̀ wá lọ́dún tí ń bọ̀ mọ́, àbí mọ̀ wá lọ́la, àmọ́ mọ̀ wá yìí náà.
Tó bá ṣe pàdé olè máa lọ ní tó bá kọ́ tó gbọ́.
Náà wọ́n fà Nábì Ibrahim pé yóò bímọ, wọ́n tún wá sọ fún orú ọmọ tó bí. Gulamin Khalil.
فبشرناه بغلام حليم.
Ọmọ tí ó tutù yàtọ̀ sí dídìrì, yàtọ̀ bẹnu méjèèjì. Àwọn ọmọ yìí tutù níwà púpọ̀, ó yàtọ̀ sí bàbá rẹ̀ ń kọ́ ó lo oko, ìyá ń kọ́ ó lo odò. Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹ́ tó bá bú ẹkùn lọ́mọ pé fún wa.
وبشرناه بغلام حليم.
Àwọn ọmọ tí wọ́n ní wọ́n tutù níwà ìlọmọ tí tẹ̀ láti òbí. Gbogbo àwọn àfáà tó máa wú túbọ̀ máa ṣe ń jọ súná, wọ́n á pé Allahumma ij'alhu barran liwalidayhi wala taj'alhu aqqan liwalidayhi waj'alhu raki'an sajidan mutabi'an li sunnati Rasulillahi sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ súná láti máa rajà dùnú fọ́mà bí kó tó dé.
Kiramakallah.
Èmi náà mo bí màmí ń sọ olóko kò nídìí àwọn àfá. Bàbá rẹ̀ pé délé ọlẹ́rí ní kálukú tàwé dà sí ti ẹ fi dá. Bàbá lọ́dà ìhun náà ṣe bá láìfí ibà lùbá kára rẹ̀ nìkan lókù tó tà fọ́mọ títí ẹni ó sì tó lò.
Kiramakallah.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n fà Nábì Ibrahim nírò pé yóò bímọ, ọmọ tí ó sì bí, ọmọ tí ó tutù ní ìwà ni. Wọ́n wá jọ ń lo ayé, ọmọ yìí wá tọ́mọ. Ibrahim wá ké sí ani ara fil manami anni asbahuka.
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت
If'al ma tu'maru.
ستجدني إن شاء الله من الصابرين.
Níbi tí jìrẹ́ sí èyí tẹ́ ní wọ́n wínú, àmọ́ bí èèyàn bá wí yìí, ọmọ wá sí ṣe, àmọ́ ò ní continuous previous lesson. This one supposed to be previous lesson. Gbogbo àfáà tí ń wáyé, kọ́dà àfáà jẹjọ, irú tó wí lèyí tí ń wí lọ́wọ́ yìí, previous lesson lọ́wọ́ wá bọ́ sí business topic of the day ní ó fi yé student tó fẹ́ kọ́ gbọ́.
Akramakallah.
Previous lesson tá à ń treat ni pé wọ́n ní ó bímọ, ó bímọ, wọ́n ní ó pa ọmọ. Ó wọ́n ní bàbá mi, ṣe bọ́lọ̀ Ọlọ́run ló fi mí ta yín ní àbùlí àṣẹ́nu gift Ọlọ́run iná lọ́mọ.
Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ mẹ́ládé wọlé wà láì pa àrẹ̀ ọ̀ká kéèyàn lóyún.
Okay.
Èyí tí mẹ́ ń lu èbó pa àrẹ̀ ọ̀ká nǹkankan, ipá àánú Ọlọ́run lọ́kọ́ ọmọ bíbí.
Allah.
Ọlọ́mọdé wọn tara àwọn ọmọ wa àbóbìn wa ọmọ dókítà tí máa ń soyún.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ fẹ́ẹ̀kì ni. Àmọ́ ọmọ tí ó jọmọ wà lẹ́yọ̀ rẹ̀ ń tẹ Ọlọ́run.
La ilaha illallah.
Kọ́dọ̀ òun náà wí pé òun lòun máa fún yẹn. Ó ní lillahi mulku samawati wal ardi. Yahabu liman yasha'u.
ويهب لمن يشاء إناثا.
Wa yahabu liman yasha'u dhukur.
لمن يشاء الذكور.
Aw yuzawwijuhum dhukrana wa inasan.
ذكرانا وإناثا. ويجعل
Liman yasha'u aqima. Innahu.
عليم قدير.
Ọlọ́run ní ọ̀rọ̀ oyún níní àbọ́mọ bíbí, gift ní látọ̀dọ̀ mi. Bàbá mi ibùn lọ́mọ gbogbo tí ó wáyé wá bí ìnáṣà. Feminine gender ló gbé mi ńgbẹ́ tí ń gbọ́ mọ́ mi náà ní ọ̀pọ̀ bó dé yìí.
ويهب لمن يشاء الذكور.
Ẹlòmíì gbogbo tí ó bí ọkùnrin ni yóò máa lè dáná ni wọ́n ní wọ́n á kí pé ẹfọmọ yín fún wa.
أو يزوجهم ذكرانا وإناثا.
Yóò sì fún ẹlòmíì, yóò máa bọ́kùnrin, yóò máa bóbìn, gbogbo yín láṣáájú.
Allah.
Ànábì Yakub.
Alayhi salatu wassalam.
Gbogbo tó bí ló yanjú, àmọ́ wà láyé ọkùnrin ní gbogbo ń dáàbò.
Allah.
Ànábì Sàyíbù, gbogbo tó bí ló yanjú, àmọ́ bí gbogbo wọn orí Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ànábì fọmọ lọ́kọ, Ànábì tó gbéyàwó fáwọn ọmọ. Nígbà jẹ́ pé complete shield of prophet in Islam.
Sallallahu alayhi wa sallam.
Kò sí mi lẹ́yìn ẹ̀, ẹni yòówù tó bá bóde tó ní ẹ̀ kí èso wọn Ànábì báyìí ẹ̀ kó lóyún oyin ń bá.
ويجعل ما يشاء.
Ó níbi tí ń fún yàn lọ́kùnrin, tí ń fún yàn lóbìn, tí ń sì tún fún yàn ní kó bọ́kùnrin kó bóbìn, mọ́sẹ̀lómi lákìímọ́. Ọlọ́run sọ Yorùbá, wọ́n yà jẹ́ àlùmọ́ yànsáwù àkíyìmá, mo ṣeun lákìímá. Níjọ wọ́n ti lọ́lọ́wọ́n owó ọlọ́wọ́n ọ̀dá sí wọn ní dá mákìkà tí ekú.
Subhanallah.
Ẹ̀ẹ́sẹ̀ bí n tọ́lọ̀ ń ṣe ọ̀dá. Ó ní ìnáwó èmi tí mo ṣe bẹ́ẹ̀, àlímùn, ẹni tí ń jí ó bí mọ́mọ́ tí mo fi ní ọmọ bí. Àlímùn, ẹni tí ń jí ó bí mọ́mọ́ tí ń fi jí ó bí.
La ilaha illallah.
Ẹni tí ọba kó fún Ọlọ́run jù láyé àwáyé má bímọ.
Yorùbá kó fájì.
Àmọ́ kó àwáyé wá bímọ, àwáyé má bímọ, àníyàn yìí dá.
Sẹ́ni tó bí.
Sẹ́ni tó bí. Ẹ̀yin lẹ̀ bá láti jẹ́ náà lọ́fẹ̀ẹ́ nítorí pé ọmọ mà tó sẹ́.
La ilaha illallah. Ọmọ tó sẹ́.
Ẹ tó sẹ́ ọmọ Ọlọ́run ní gift ni. Ẹni ọba wá fún àmánà ló gbé fún. Àbí màmá tọkọ ọmọ bí ma pí ọ. Afẹ́bí mọ́bọ ọkọ ọmọ níyàwó pí ọ. Alọ́kọ mọ́gbẹ́nu kalẹ̀ fọ́kọ ọkọ ọmọ lélẹ́ ọkọ pí ọ jòkó tí bá bẹ́ẹ̀.
Akramakallah.
Gbogbo obìnrin tí ó yanjú láyé yóò tilẹ̀kùn ẹnu ẹ̀. Ọ gbàgbé àwọn tó bí ọ. Ọmọ pé bàbá mi àfáà ní kí náà ń bí yíwùn ṣe. Ọkọ rẹ tí wọ́n ti kéwú túbà fún ti sàgbà bàbá ẹ̀ wájú ẹ.
Allahu akbar.
Ọmọ kéèké máa kéwú kan, wọ́n là nẹ́bì ló wí.
Tọ́. Sallallahu
Ipe bọ́lọ̀ ń bá ní ọ́ dáa fún ọ. Ó ní wùmúkà wùmúkà bí ẹ bá ra mọ́tò, owó ìyá, ọlá ìyá, ọmú ìyá dùn, èmi ọmọ dáa bàbá ṣe fún wọn. Ẹ yọ̀bọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́dà bí ẹ bá tún bí àwọn ìyá wọn bọ́mọ bá gbówó dé, ta ni kó fún Mọ́kà mọ́mí, ta ni kó ra mọ́tò fún mọ́mí, ta ni kó kọ́lé fún, ta ni kó kọ́kọ́ kú.
ويجعل ما يشاء عقيما إنه عليم قدير.
Ẹ yọ̀bọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí tí máa wù yín pé ká kọ́kọ́ kú bọ́lá tí sábà máa tó nù 70-30 ni.
Akramakallah.
Ọkùnrin tí ó gbẹ̀yìn ìyàwó ẹ̀ mẹ́ta méjì ó ti ṣáájú obìnrin ẹ̀. Kò sí nǹkan kan, ètò Ọlọ́run ni. Àmọ́ ń ṣe yín kù kẹ́ gbẹ̀sán ni. Jàgínní ò sí mbẹ́. Ọmọ rẹ̀ ó yanjú bí bàbá rẹ̀ bá dáa. Yóò dé èèyàn kọ́dà yóò máa jẹ́nu dáadáa, ìwọ ìyá rẹ̀ ó sì jẹ ìyà.
La ilaha illallah.
Ó jẹ́ ń júwe irú ìyá torí bẹ́ẹ̀.
Akramakallah.
Dákun tí mo fẹ́ fún ọ yóò mọ́ sọ fún alájà pé mi mo fún ọ o. Kọ́dà mọ́jì wọ́n mọ̀ pé mo ti dé láti last week. N ti sọ fún yín pé ìyá Abú ló bí èmi nù.
Òun
Èyí tó bá wá sàdédé sọ pé alájà ẹ̀ bá ń dúpẹ́ yóò àpé sódé ni. Ó dé kò ní wádùú ẹ̀, Ọlọ́run ni ò ní dẹ́ sí ọ, yìí sì yá dùnú.
La ilaha illallah.
Ó jí ọgbẹ̀yìn kó lè jẹ ìyà táyé kó tó jẹ ìyà. Gbogbo obìnrin tí ó jèrè láyé tí ó jẹ lọ́run yóò jẹnu wọn balẹ̀ fọ́kọ. Ẹ̀yin tẹ́ ẹ wá ké wùmúkà wùmúkà. Muhammad tó wá sọ pé ní
Sallallahu alayhi wa sallam.
màálì mọ́tò ní sọ́mẹ̀.
Anta.
Ànábì sọ pé anta wà máa lákàlẹ̀ àbúkà.
Malika li abika.
Ìwọ àti gbogbo ohun tó ní bàbá rẹ lónìí.
Tọ́.
Tá lọ̀gá ọdẹ àlìjẹ́nà ọmọ gìgísẹ̀ yẹ lọ́wọ́ wọ́n máa wí bẹ́ẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ọdẹ àlìjẹ́nà ẹ̀yà gìgísẹ̀ ọkọ̀ lọ́wọ́ wà.
Wọ́n
Bọ́kọ bá ti tilẹ̀kùn mọ́ ti ya tiẹ̀ bóun ní ó ti rí tiẹ̀ sí. Gbogbo ẹ̀yin ìyá tí ẹ máa jẹ́ káwọn ọmọ yín ọmọ mọ bàbá wọn bàbá.
Akramakallah.
Ẹ dákun, ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá tí ẹ jẹ́ káwọn ọmọ mọ bàbá ń bàbá. Ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun.
Bàbá ní mọ́mì mi ẹgbà kí ló ti fún bàbá ẹni ọkọ́kọ́ bí?
Bẹ́ẹ̀ni.
Lè fún bàbá ẹni. Àmọ́ tí gbogbo yín máa ṣe eléri ibú bàbá tó bí, wọ́n máa sọ fún ọmọ pé eléri ibú ni bàbá yín sọ ọ̀rẹ́ ti pé owó iléèwé rẹ̀. Wọ́n ní wọ́n máa san 10,000 owó iléèwé, bàbá kó sẹ́fùn kalẹ̀ oníyẹ̀ ó fi yòókù kún. Yóò àpẹtọ̀ yẹn lè tasọ mi, yóò wá fi 3,000 sí. Wọ́n máa pé mọ́mì mi ṣe dáadáa fún mi, bàbá tó ṣe sẹ́fìn.
La ilaha.
Bàbá yìí ló wá lè kó sí jẹ́ẹ̀lì, bàbá yìí lórí ìlúbọ́tẹ́ jẹ́ ńlé, bàbá yìí ní ń gbé yín lọ skul. Ta lówó tí ẹ pọ̀ nù àwọn méjèèjì? Ẹ tó gbèsè ayé àwọn ọmọ yìí ṣe ẹ tó kú mẹ́. Sallallahu alaihi wasallam.
بلغ معه السعي.
Nígbà Ismaila wá dàgbà mọ́ Ibrahima lọ́wọ́.
قال يا بني.
Ibrahima wá sọ fún pé wọ́n máa mi.
إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن إن شاء الله من الصابرين.
Ohun rẹ̀ ń òun lo tòkè púpọ̀ tí wá fẹ́ há. Ìyẹn máa wá sinmi tó wà pé tòun fẹ́ pin nígbà tá a ti ní reserve bench. Ọmọdé àwọn náà dá sí ìdàkọ̀kan. Sallallahu alayhi wa sallam. Ní kókó ọbẹ̀ Sumaila dàgbà, Ibrahim ni mo lálàá pé mo fi ọ́ ṣèbáàdà fọlọ́run. Ó ní bàbá mi, ẹ̀sìn tọ́lọ̀ ń bá fẹ́, Ọlọ́run ló fi mí ta yín ní kọ́dẹ̀ ẹ̀ bá mi lọ́mọ tí ó là faradà.
الله أكبر.
Bẹ́yìn ohun ti máa nù. Ọwọ́ ajásíléyá níjọ́ tí ó wà àkójọ 10 yìí ni mo fẹ́ lè pa, tí ń ṣe sáwárà pẹ̀lú ọmọ, tí ń ṣe sáwárà pẹ̀lú ìyá, tó ń ní ń wò pé sọ́lọ́run ó sì pé ń ṣe. Ó ti dú àmúṣẹ tí ń jẹ́jọ́ ọdún. Ibrahima débi tí ó ti pa ní ọmọ fi sọ pé Ismail Sabiullah. Bọ́lọ̀ ti sàdẹ́wò Ibrahima, wọ́n dáná kalẹ̀, Ọlọ́run sì wọ́n fi kó lẹ́jọ́. Ọwọ́ ni wọ́n ju Ibrahima sí inú ná. Ibrahima wọnú ná. Àmọ́ Jibrilu bọ́ bá jẹ́ ní ojú nǹkan sí ọ́. Ọwọ́ ni yá náà kú ní baridan.
وسلاما على إبراهيم.
Ẹ̀dá nẹ́jọ lóòótọ́, àmọ́ ìwọ ná kún jẹ́ baridan tútùtù, ọ̀bọ̀dọ̀ tó wá tutù yìnyín, sàlámù tàláfíà. Ibrahima escape wàhálà tìǹà, Sumaila bọ́ lọ́wọ́ fìtínà tọ̀bẹ́. Ibrahima dú kọ̀gbá dúdú ní ọ̀tọ̀ ní dúdú, ọ̀tọ̀ ní kó dú. Ó dú àmọ́ kọ̀gbá dúdú. Ọwọ́ ni wọ́n fàdé iná òbísíbó ẹni kọjọ́ mọ́ lọ, wọ́n fi àgbò dípò Sumaila. Oyún kóyún kọ́dà àwọn àfáà sọ fún wa pé wọ́n lé ọ̀bẹ ọ̀hún sọ́nù. Èmi ò kéyìn ń bi tíra o. Òkúta tó lè bábá ìdè ọkàn là gbẹ́ mẹ́tọ̀ ọ̀dà akẹ́nu bọ́yá akẹ́ lọ yọ sọ́mẹ̀. Àmì èyí wù tẹ́ ẹ bá wí fún wa, wọ́n sẹ̀fẹ̀ ká mọ̀ pé nǹkan kan sọ bẹ́ẹ̀ ń àṣì Ọlọ́run ní òfin yùn. Àwa fi àgbò dípò àgbò tí wọ́n wá ní àpá yìí, wọ́n ní júwe bó ní a ti pa, ta ló lè pátọ́ ló wọ́n gbà ní kọjọ́ mọ́ lọ ní káílà tó wà láṣẹ ní ti ń ṣẹlẹ̀ yìí, ní ti ń gbọ́ kìlọ̀ yóò sì gbọ́.
Ọwọ́ ẹ̀. Insha Allah.
Àpójú ọ̀dá.
Ó dà.
Kódà tí ń pọ̀jù fún Nàìjíríà, ẹ lọ fún wọn Mẹ́kà, àwọn tó ń bẹ lọ́wọ́ àwọn èyí sáfójò ń Sàúdí nítorí pé ẹ̀ka bẹ́ẹ̀ méjì ní lọ́dún. Ní Egypt, èrì ní máa ṣẹ̀ púpọ̀ ń bẹ, òjò tí wọ́n náà pọ̀, àmọ́ wọn utilize bí wọ́n ti máa kọ̀sọ́sọ́ ọjọ́ kan tá jẹun ní Egypt tí wọ́n ní fún wa léso.
Òjò.
Òjò buhaya ní àmọ́ntá iṣẹ́ ìmọ̀fílọ́lọ́ ń kẹ́ Nàìjíríà kọ̀ wá gẹ́.
Nàìjíríà.
Ọlọ́run jẹ́ àpàdé àwọn tí ó gẹ̀ wá.
Àmín.
Níbo mo ti kú ò?
Ṣurutuha.
Májẹ̀mú tí léyà owó fi jẹ́ ìtẹ́wọ́gbà. Aṣáájú gbogbo màálìmù lọ West, òun ni ọlọ́pàá tí máa mú àwọn màálìmù, àmọ́ lóun jẹ́ ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò dá wá láàmú, táwa fi bọ́ lọ́wọ́ ẹni tí ó dà ní ọlọ́mọdé àwọn náà láàmú.
Àmú. Awwalan al-Islamu.
Àkọ́kọ́ mẹ́, ẹni tí ó pa iléyá tó lóhun ó gbà wọlé, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí.
Takuna.
Kódà bí gèfèrí bá lówó jù bẹ́ẹ̀ lọ, bọ́ bá pẹran lóòjọ́ ọdún tiwa, iléyá kọ́pa. Mo lọ lúkan lẹ́ẹ̀kọ́ yìí mẹ́, wọ́n ń pè ní Pẹ̀kù. Bàbá kan bẹ́ẹ̀ wọ́n ń pè ní Kọ́ládé.
Akramakallah.
Ó ti kú. Olóòsà oko ni, oníṣàngó ni, aṣáájú àwọn gèfèrí ni, àmóhun lágbàlejò àgbà fún gbogbo àfáà tó bá lọ lú wọn. Nínú Ramadan àpòdọ̀wọ́ èrè ọkà bàbà èlùbọ́ ní ó gbé fún màálìmù. Ìmá jẹun sẹ́rí báyìí. Lẹ́yìn gbọ́ wá kú tẹ́ wọ́n wà ní àfáà tí wọ́n pè wọ́n àsí ìlú wọn àtàfáà kan ní ibùdó Ẹ̀gbá, àwọn náà ti kú, mọ̀kàsí ni. Àwọn ìlú wọn wá ń sawó àdúrà Kọ́ládé nípẹ̀kù. Àfáà wọn dìde lógìgì, ah, ní kí ní ṣe yí lóun tẹ́ fún wa ló wà mẹ́ gbódòdó. Ibrahima bàbá rẹ̀ irú Kọ́ládé yìí ni ìpé kọ́ lọ́wọ́ dákun kọ́sànú bàbá òun kó fi sálì jẹ́ náà ní dákẹ́ ẹnu ẹ. Àlìjẹ́nà bó ẹ̀yìn rẹ̀ ò ní bàjẹ́ dé, ìwọ ọmọjọ́ máa gbẹ̀yìn tẹ́yìn ṣe, àmọ́ yóò jìyà pé kò gba tèmi. Àfáà kan bá tún dìde, ó ní Kọ́ládé máa bá wọn gbààwẹ̀ sọ́wẹ̀ kó tó máa gbààwẹ̀, àmọ́ lóun àwọn ajẹ Kọ́ládé gbé ní nǹkan bí oṣù 2 sóní. Wọ́n wà ń jòkó kan, ọmọ kan wá ń já nọ́ọ̀sì tó wọ́n ẹ̀dùn, ẹnìkan wá ní ọmọ Kọ́ládé ìpẹ́kùn ni.
Allahu akbar.
Ọlọ́run sẹ̀sẹ̀ ìdùnnú fún.
Allahu akbar.
Àmọ́ kọ́ máa fẹ́ nú lẹ́nu fún bàbá rẹ̀ tí ọba wa kírun. Ń jẹ ọmọ tí ń jẹ́ èrò kí n tó sọ̀ kalẹ̀. Ẹ bá ti sí fáìlì ẹ tí ò sí mbẹ̀, wọ́n pa ikú dé.
An takuna musliman.
Ó jẹ́ mùsùlùmí àkọ́kọ́ nu.
Kana aw kabir.
Ọmọ èké ni àbágbàlagbà sọ́lọ́ ń kí ọ ní tó kó fi ní mínísítà táwà sí gbogbo tí máa ń wí. Má lè jí ẹran gbé kọ máa lọ mọ́ndàlá á ṣe léyẹ́lẹ́yẹ. Tọdún ní wọ́n ju kó tú lọ́wọ́ nígbà. Gbogbo ẹni tí rẹ̀rẹ̀ ní sọ dẹ́nìsì eléri ibú ni ó tún lè wá gbé. Wọ́n sì gbàwìn tọba mọ̀ pé olówó tó san ti dùn táwọn lè tí ìsẹ́tán. Ìtẹ́ni tó tẹ̀rẹ fún owí ni pé tó ìní ọmọ lérí ibú léyàtọ̀ wá lọ pa báyìí. Kàkà kọ́ ọgbà ládọ̀ tún gbérí ibú níbi kó ṣe bá dà. Má pàtó ní eléri ibú, má pàtí gbèsè. Bọ́ ọba lè kú tó ọ̀sánwó, ànẹ́bì náà ní bọ́ Ọlọ́run nítòsí. Mọ́mọ́ kírun só ń gbèsè. Bàbá wáyé fún dìdìrẹ owó àlọ́pẹ́ Nàìjíríà náà jẹ gbèsè. Kí ló kàn án pẹ̀lú Nàìjíríà? Àwọn tí ń jẹ́ sí Nàìjíríà lọ́rùn lákòókò tí wọ́n lọ́lọ́run ó bí pé kí ni wọ́n fi ṣe. Tí wọ́n fẹ́ nu mi tó wọ́n ṣàlàyé tí wọ́n ṣe ní ìmísà ń gbọ́ tìrìlíọ́ tìrìlíọ́. Níjọ́ mo ti dáyé, mo ti ẹ̀kọ́ kalẹ̀ kò yé mi ìpé èwo ni wọ́n ń pè ní òdo mélòó lòun máa gbà.
Hayyakumullah.
Tọ́ wọ́n lójú òdo kò níye.
Zukuran aw unsa.
Ọjọ́kùnrin ní àbọ̀ ọjọ́bìn.
Qawluhu ta'ala.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ báyìí pé ní.
La sharika lahu. Wa bidhalika umirtu wa ana awwalul muslimin.
Àní Ibrahim lọ́lọ́run dánukọ, òun lọ sọ̀rọ̀ mẹ́ pé Ọlọ́run ní kí má fi mí kún un. Kí n sì ṣe kí n pẹrẹ léyà ilé àṣẹ Ọlọ́run fún mi. Bí wọn náà bá wá fẹ́ kọpí mi bí Muhammad ti wí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ẹrẹ pípa nù léyà ìyá òsúnà àbíyìnà Ibrahim.
Alayhi salatu wa salam.
Ibrahim lọ dálẹ̀. Gbogbo ẹni tí ń bẹ Mákà. Mo ti lọ ní o. Mo sì lálàáfíà ń gbà mọ́ lọ, ó ti dógún ọdún lọ́dún ni.
Alhamdulillah.
Kódà mọ́ ìrìn gbogbo ẹnu ọ̀nà tí ń bẹ mọ́sálásí Ànábì Mọ̀dínà kò ní ládàá o. Kọ́ ọmọdé wá wí mí fún mi.
Oh.
Mo tún retí gbogbo Mákà. Kọ́ ọmọdé wá wí mí fún mi. Kódà líkéjì ìsìnkan ní gate number 1 ní Mọ̀dínà Muhammadu ni wọ́n kọ sí.
Sallallahu alayhi wa
Tó o bá gbàbẹ̀ wọlé, ó dé ródọ̀, àmọ́ wọ́n pè ọmọ lọ́ta.
sallam.
Ò ní rí bí ródọ̀ fọwọ́ kàn báyìí. Àmọ́ gate number 2, Abubakar ni wọ́n kọ sí. Bọ́ ọ bá gbàbẹ̀ wọlé, bọ́ ọ bá ń lọ straight, ara lè Muhammad ni ó dẹ̀ dúró. Ó bọ́ sínú ródọ̀ báyìí. Fún àǹfààní bẹ́ẹ̀ bá ti lọ tó ọfẹ́ lọ, ó pa Abubakar gate lọ́wọ́ fẹ́ gbà. Mọ́sálásí Ànábì kọjú báyìí. Eléyìí wá ń jẹ́ 1 Muhammad, 2 Abubakar, 3 Umar, 4 Usman, 5 Ali. Tó bá fẹ́ gba tírà Mádínà géètì bó ló ti rí gbà. Ọwọ́ bá mi lé ní náà kọ.
La sharika lahu wa bidhalika أمرت وأنا أول المسلمين.
Ẹyọ bá Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní wọ́n gbogbo ẹ̀fún mọ́ fún ní bí ó ti dé rọ́dọ̀ ọgbọ́, ó tún fẹ́ wá bí ó ti gba tírà.
Akramakallah.
3 million ni wọ́n fi ń wọ bàálù nìyí.
الثانية.
Ẹlẹ́ẹ̀kejì.
التقوى الله.
Gbogbo ẹni tí ó wà palẹ́ tèmi ọlọ́wọ́ gbà á. Kìí ṣe kó fi ṣe fọ́nbù. Mo lówó ju àwọn èèyàn lọ ládùúgbò wa, àpé ọ̀rá gèlètè lódodo Kùránì ní síbú in àsì.
عظيم.
Ẹ̀rẹ̀ tó yanjú tí ọ̀pá nú, táìsàn ọkọlù tó yanjú tó ṣe é pè ní
Ẹran.
ní ìlàjì ọ̀pá. Àmọ́ mẹ́fà níyàn ẹlẹ́ wo ti bàbá kínní, ẹlẹ́ wo ti dẹ́dẹ́ àwọn kínní, ọmọ àwọn táwọn jọ jẹ́gbẹ́ nìkẹ́ yóò pé snap ẹ̀ wá fún mi láyé fóònù.
Dádì ẹ̀rẹ́.
Yóò sá wàá wá ìtójú ti gbogbo omi ò tún wá ìtò wọn máa fún ní gbómu tí ó fi jà.
Wọn lọ. La ilaha illallah.
La ilaha illallah kínní.
Ah ah.
Nígbà àwọn èsè tí mo wí. Kọ́nà wọn tó ti ń fún ẹran ní kíní kí máa sáàkì àwọn ọmọ gọ́ọ̀mù tí wọ́n pè ó fín wọ́n máa wá kẹ́gbìn ẹni tí wọ́n fẹ́ bára wọn jà tẹ́lẹ̀ òkúta gidi ọlọ́mọ́sà bá ń kí àfọ́ òkúta gidi. Wọ́n níjọ́ òkú fẹ́ kọ́ náà wù. Wọ́n làfà wọn sọ pé dọ́ra bàṣẹ́ìdù àmì Sẹ́dù àti Amúrù yìí sàábí ànábì Ìsìlámù méjèèjì. Òun wá ní alìdọ̀rábà wà kìkíyà, àfáà wá nílà fi sabilil misal. Ah, mo kàn mú wá lápèjúwe ní Sẹ́dù àti Amúrù ọ̀jàrí. Ó ní alìlímù alàsí àwálù wúlí kàsíbù ìnílá àtàgù ilé yìí.
أكرمك الله.
Alìlímù alàsí àwálù wúlí kàsíbù, ìmọ̀ tó ṣe pé ń tẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ mi ń bẹ̀ irọ́ lẹ́pa ẹni sàbẹ́ méjì ń jà tí wọ́n ò sí jà.
أكرمك الله.
Àgbò méjèèjì ò nira wọn ní mọ̀lẹ́bí ni wọ́n. Ọwọ́ adẹ wọ́n síra wọn ó ṣe gbà bó ṣe nìkíní kejì láwọn. Bọ́lọ̀ ń bá fẹ́ kí Ọlọ́run aróòní ọkọ́ tó pa ọ́.
لا إله إلا الله.
Kọ́dọ̀ ọmọ dirí mú ni wọ́n pé kí ní ń ṣe wọ́n yéè àwọn ẹ̀rọ àwọn ni wọ́n gbọ́ látàyé.
التقوى الله.
Tipa yọ Ọlọ́run sí kó lè bá sọ ní dùnú. Ẹ bá wá kí ìsọba tí ń jọ lọ́hùn tó bá ní akírun yóò pè é kí pẹ̀lú ìpayà, bó ní agbáwẹ̀ yóò pè é alákóńtàtà kúnà, ó tún ní ẹpẹrẹ léyà ọwọ́ ní pẹ̀lú ìpayà pẹ̀lú àyàtọ̀ lọ́hùn sọ báyìí pé ní ìnà.
ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.
Ọlọ́run ní ìfẹ́ wo ẹran tí mẹ́mẹ́ bó ti ṣe bá yẹn kí lèmi ọ̀jẹ̀ ń bẹ̀ wàládì máa hù á ẹ̀jẹ̀ tẹ́ tẹ́lẹ̀ ń gbà du á ẹ̀jẹ̀ rẹ̀ mi sàn gbẹ́lágbó léyìí kò sí tẹni tó tó ìní mú jẹ ìsì ní jẹ́ dọ̀nbọ̀rọ̀.
ولكن يناله
Àbí sìkín sìkín ni wọ́n máa fẹ́ jẹ́ ẹsẹ̀ ń jọ. Ọlọ́run lémi ọ̀jẹ̀ sìkín, èmi ọ̀jẹ̀ rẹ̀ bíi tẹ́ màlúù ìjẹ́bọ́gọ́ kò sí ní tọ́kàn mi wàlákin yànẹ́lú àtàkùwà mi. Níbo ṣe pé gbogbo tọ́lọ̀ tí wọ́n wá ń pa wá láṣẹ takiwa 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 àfáàpá náà.
أكرمك الله.
Àṣẹ Ọlọ́run lérí gbogbo ìbádà tá a bá ṣe.
الله.
Mo wá ní abájọ gbogbo ẹ̀yin kówó ní tẹ́ǹpá àwọn bàbá àánú ò ṣe é dà. Bí wọ́n bá fẹ́ ṣe wàlímọ̀ nílẹ̀ Haúsá, amánà ni wọ́n máa ké. Ẹ dákun ẹ létí lọ́dọ̀ mi. Amánà ni wọ́n máa ké níbi wàlímọ̀. Báwo bá ṣe wàlímọ̀ ń lọrin, àléfìlámìlà wá ké débi al-muflihun. Mo wá padà ronú pẹ̀lú tákíwà tákíwà tọ́lọ̀ máa fi pẹ̀kun ọ̀rọ̀ ẹ̀ pé àgbájọ àwọn bàbá tí wọ́n dá wòlímọ̀ alẹ́ ń lọrin. Nítorí pé lẹ́yìn nìkan nílùú tó ṣe pé bọ́ bá jẹ́ mùsùlùmí bẹ̀ bọ́ bá ṣàwàdà. La ilaha illallah. Allahu akbar. Subhanallah. Kódà bí mo rẹ̀ ọba déédé, ó ti bẹ́nu mú.
الله.
Ìlọrin nìkan lórí bẹ̀rẹ̀ láyé.
أكرمك.
Àṣẹ orientation tí wọ́n fún wa láti pilẹ̀ ìmọ̀ Ọlọ́run ní pàtàkì ní bọ́bá ìyàkuyà ń gbọ́ dàgbà lókù. Àwọn bàbá ajọ́ náà láì wá ké sí ọ, wọ́n ń gbá wọn bá ṣe wà límọ̀ o, àléfìlà mi ni kí a máa ké. Mo wá wò kí ló bí, àṣé wọ́n fẹ́ júwe man humul muttaqun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alifu lam mim.
ألف لام ميم.
Dhalikal kitabu la rayba fihi.
الكتاب لا ريب فيه هدى للمتقين.
Àfá àwọn ké bí bàbá ló mọ́ta ti ké fún wa. Ó dúró ń bi sáálíkàl kitab. Sáálíkàl kitabu la rayba. Bí wọn náà bá wò ó ní ọmọ mẹ́ta kan lókè. Wọ́n fà fún lẹ̀ pé kó bírèkì. Ó sì lè pé sáálíkàl kitabu la rayba fihi. Méjèèjì ìyàtọ̀ wa ń bẹ ń bí ìtumọ̀ ẹ̀. Àléfìláàmì Ọlọ́run lọ́mọ tó gbà lérò. Gbogbo òtúmọ̀ tá àfáà bá fún wọlọ wáyé Muhammad sọ pé aláwù àlámù bí mọ̀ràdì. Àmọ́ àléfì Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, láàmù Làtífù wọlọ́mọ bẹ́ẹ̀.
ذلك الكتاب لا ريب.
Sáálíkàlì kìtàbù farabalẹ̀ mọ́kẹ́ papọ̀. Sáálíkàlì kìtàbù la rayba. Ọ̀rọ̀ Al-Kùránì ti bẹ lọ́wọ́ èmi àti ẹ̀hún. Àtẹ̀yí tó fi ilé la rayba. Kò sí iyèméjì ń bẹ. Ọ̀dọ̀ mi Ọlọ́run ni. Fíì.
فيه هدى للمتقين.
Ìwọ̀n ń bẹ nínú ẹ̀. Ìbẹ̀ náà Al-Kùránì náà hudan lil muttaqin. Ọ̀nà mọ̀fẹ́rú tó fẹ́ mata lèmi.
Ẹrú tó fẹ́ mọ ta lè mí, tí ó fẹ́ máa pọ́yà mi kó lè sọ ọ́ kábí ìdùnnú.
الذين يؤمنون بالغيب.
Number one nínú ẹni tó jẹ́ mutakun tí ó sì ní sàtì ìpálìjẹ́ náà jẹ́ tiẹ̀ látàyé. Alladhina yu'minun.
يؤمنون بالغيب.
Ẹrú yòówù tó gbantí ọ̀gá ní gbọ́ lọ́dọ̀ àwọn tawhid, wọ́n ń pè bọ̀ọ̀dún kan ní asamiyat. Asamiyat sáti gbọ́ bẹ́ẹ̀ sí tí bá pé mùsùlùmí ni ọ́ sì gbà bẹ́ẹ̀ lọ́sọ́ di mùsùlùmí lójú odi múmìnì. Ó pé kí làkọ́kọ́ al-imanu billah. Wọ́n lẹ́nìkan bẹ̀ tí jí Ọlọ́run má máa bí mi pé bo lọ́wà ibi ìwọ́ wà òun náà ọ wà ń bẹ̀.
Ọkùnrin àbóbìnrin.
Òun méjèèjì kọ̀tán òkè ló wà bílẹ̀ ń bẹ lọ́nà méjèèjì. Wà wà lá àìnà wà lá kaifa wà wà rabbul kaifi. Kọjọ́ ọmọ lọ, mo ti nílé kéwùláwà kò tuntun létí yín. Alájẹ́ àgbà ló ké ní 80s.
ويقيمون الصلاة.
Wa yuqimuna salata. After this article of faith mẹ́fẹ́ fà wọn tí gbogbo wa máa fẹ́lì níbi kádàrá adùn bẹ̀lá máa ṣe jàgínní iyọ̀ kejì rẹ̀ bá dé olú ọmọ wíkí ní àwọn kó tó máa wá dé ìpẹ̀lẹ́ àmú fún ọ. Wọn ò ní jẹ́ ọmọ pé nàmá àlìhúsírì Yusuf fàyí nàmá àlìhúsírì ní àlójọ́ ọ̀rọ̀ Nàìjíríà ó Fèmí lọ́kàn balẹ̀ pé sí wọn ló le. Ọlọ́run ti sàlìkáwà ní ìdẹ̀kùn, ó tún wá tún wílẹ̀ méjì tí Tinubu iná ara ti bọ̀tẹ́ níjọ ní iná wọn ló le. Akọjá Buhari lọ́dún 8 àwa ń bẹ láyé. Jonathan ló tiẹ̀ ó sojú wa. Eléyìí náà tó pilẹ̀ yìí yọ sọ̀ láyọ̀ oore ibẹ̀ ní kó pínkà wa. Mo dúpẹ́ inú ẹnu títí ò lé yẹn kò lé kò lé kọ́dà kò ní yẹn yẹn nú inú ẹni tí ò lé fún tọ́wọ́ tí ẹ̀ ń bá ẹnu mu iná ló sí àwa mọ́. Ọpẹ́ ni o kó tún wá dákun èyí tó dé yìí náà jẹ́ báwọn náà lò kí ti wọ́n máa dá ní Ọlọ́run jẹ́ gbogbo ọ̀dẹ̀ ká máa wọ tòrọ́tòrọ́ sísí òní wọ́n mọ́tẹ́ ikú sẹ́ẹ̀tì Yorùbá náà.
ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn sọ mọ̀mí lẹ́mi wọ́n kí mú ní sọláta, important of salat. Sọ ti mọ̀pọ̀ lọ́njọ́ lọ́wọ́ sí ní mùsùlùmí lọ́fẹ́ jẹ́ wọ́n kí mú ní sọláta èrò kíkí dọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn àfáà tó ló ti jù lọ, ó jìyà ó ti jù kí Ọlọ́run lọ́nu. Ah, ọmọ mi kan ròyìn fún mi ń jọ́kan ọlọ́wọ́ lọ mọ̀lúdì ní Kútọ́nù. Èmi ò ṣe é jí ọ̀rọ̀ sọ fún ibi ọba ti wúlò mi máa sọ. Ó nígbà wọn ó ní àwọn máa ṣe kìíní dáadáa. Àwọn lọ mọ̀lúdì ọwọ́ jẹ́jọ́ a máa wẹ̀ lọ́la. Sẹ́ńgbọ́ ó ní bí ṣe wù Kútọ́nù yìí ọlọ́mọ kínkín ní bá ọlọ́ba bóde ọpa ọsì aṣọ báyìí. Ọ ní ẹ má kánjú, ẹ má kánjú. Wọ́n sọ pé àwẹ̀ ń bẹ lọ́la mọ́ mo ti parí ẹ̀. Ta ló ṣe ha bíbí ń sọ̀rọ̀ ni ìsì sọ pé mi tí wọ́n wí ní sọ fún ọ. Ó ní mo ti gbé tọ̀la ẹ mọ́ gbà á. Ọlọ́run ò ní bí yín. Ó ní àwọn náà wá gbàgbọ́, àwọn náà nígbàgbọ́ sí i. Ah, wọ́n lọ́sà àwọn ọgbà àwẹ̀ tipátipá, àwẹ̀ tí ò ní sáàrì tó yẹjú nú. À ń bá ń bọ̀ nú mọ́tò, àwọn òdèdí ìrókò àmọ́ ṣe láìláìláìláì, àwọn sì ń jẹ́ lù pàṣì pàṣì. Àwọn kọ́sọ̀m bá wà wọn pé ah, láìláì kí ni eré lérí ibú yíwọ̀n yìí ń ṣe ní first day of Ramadan. Wọ́n bá ní kọ́kọ́ àwọn dúró, mọ́tò yìí wá dúró fá. Àyílà bá wọn, àlázàrí bá wọn, ìsínú bá wọn. Lẹ́yìn mọ́ fẹ́ tọ̀ tí wọ́n ń gbà láàyè. Gbogbo táwọn láwọn fi máa jẹ́ lọ lé gan tẹ́nu ọkọ̀. Àwọn àṣàbámọ̀ pé kọ́dà káwọn sì gbà ọ̀sẹ̀ lérí ibú ni.
ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Nígbà táwọn ọ̀tẹ̀ láti Ọlọ́run, wọn lọ́nà ní ìsànú ló fi ní ẹsẹ̀ wọn àtayé, ó sì ní ẹjìyà àtayé.
الدنيا سجن
Bí ọba fi ìyá jọ̀hún jẹ wọ́n ni ọwọ́ wọn ò ní bẹ́nu tí wọ́n kú. Ó rí fíìlì ẹ̀ fún mi ń jẹ́ kí n mọ̀ pé àwọn àfẹ́ ìmọ̀ ń bẹ láyé. Ó ní mòlúdi rẹ̀ lọ bìbà. Òun lọ́mọdé ní kó wọn jọ, wọn lọ́mọdé tó fi kó tiẹ̀ náà jọ. Àmọ́ jẹ́ n fi ọlọ́kàn balẹ̀ pé gbogbo ọgbọ́n yòówù tó bá dájọ́ tá a fi kún tó mọ̀ pé kì í sọ Ọlọ́run lọ́dá. Ọgbọ́n yòówù tó bá dá tí ọjà rẹ fi kún tí èsì tọlọ́run eléyìí sojú àwa amọ̀gbà tá a máa tó bẹ́ǹsì. Ẹni tẹ̀rẹ̀ èjì tẹ̀rẹ̀ ni kì í ṣe pé bó ti rí ní òní ní àti bọ̀tẹ́ rẹ ló bá làájí àgbà lójú wọn kò kún tó yìí. So ti gbọ́ mi, ìwọ́n tó dálẹ̀ ní òní tó ṣe wì bí irú eléyìí máa wò omi ọṣẹ ọmọ ló bù sí kínkìnkín kése kánkànkán wìtì jẹ́jẹ̀jẹ́ kárin pápápá wìtì. Yorùbá yòówù tẹ ló ń bẹ̀rẹ̀ ságbọ́n tí mo kọ́kọ́ wú.
ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Wọ́n yóò kí mú ná sọ́láta Al-Qur'ani ni a máa kírun. Ìdáhùn bàbá yìí fẹ́ júwe fún wa ni pé ẹ̀mọ́ Ọlọ́run lọ́lọ́run ẹ sì máa kírun ni wọ́n fi ń ké fún wa níbi wòlímà. Wọ́n tọ́ ní wẹ́mí mẹ́rẹ̀ sákìlẹ̀ ẹ̀rọ yóò fi kù gbogbo tó lọ́n bá bọ̀ fi ṣètò lọ́hùn èyí tí ó bùn àwọn làwọn ń náà yìí. Àwọn kan bẹ tá a jọ kéwú kọ́dà táwọn ń kọ kalẹ̀ làwọn ń kà wọn ò lè wí báwa ti wí. Àmọ́ òun ní ọkọ̀ àwa làwọ̀ wà á kà àwa wà láwà gbèsè rẹ̀ yọjú pé ń dí bó bá ti rí èèyàn mẹ́ta yóò máa gbọ̀n ni béèyàn bá sì ń pọ̀ sí lérí tí wàá máa pé sí. Àánú la rí gbà kìí ṣe nákàlí o, wàláyé àánú Ọlọ́run. Ẹnu mẹ́ma ṣe yani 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 microphone ọba bọ́lẹ̀ kọ́lá bẹ́ẹ̀ múná lọ kó ní mọ́hùn tèmi lọ. Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Wa mimma razaqnahum yunfiqun. Ẹni Ọlọ́run bá bùn lọ́lọ́ ní ọpẹrẹ léyà ọ̀wá tó pẹrẹ wọ́n tó wá bùn ọ lówó ó tó wá lè rọ́jú mú un lọlé ẹlẹ́rẹ̀ tó sì jẹ gbèsè owó ọmọ iléèwé. Bọ́ bá jẹ owó ilé kéwú tó jẹ owó ọmọ iléèwé tí wọ́n ní ọlọ́bí ẹrẹ tí wọ́n wá ń lé ọmọ rẹ mọ́ pẹrẹ ẹrẹ tẹ́ ní gbẹ̀yìn màlúù. Dìdìrín ọkọ nù ńbọ̀ ọmọ pápó tí ò lọlé ẹlẹ́rẹ ìyàwó rẹ ní dádì wa àwọn ọmọ ìyá ọmọ sunkún náà bá sun ẹ̀jẹ̀ ẹ̀pa sí ẹ̀pa bẹ́sikẹ́ ẹ̀pa kọ̀ǹkọ̀ ìkọ̀ǹkọ̀ wọ́n tún sí àláwà tó wáwúdé ilé bọ́lọ́hùn ni ẹ̀ mẹ́rẹ̀ tí ń jẹ́ bẹ̀ ló jẹ́ máa bú ẹ̀rẹ́ o. Ìkọ̀ǹkọ̀ mẹ́rin ẹ̀rẹ́ tí dókítà lọ́dà nítorí pé inú odò ni wọ́n ti máa mú. Àwa tá à ń bẹ lérí ilẹ̀ yìí nǹkan inú odò ló ṣiṣẹ́ lára wa jù. Àmẹ́mọ̀ sí bí tálákà ní jẹ́ kọ̀ǹkọ̀ tó ọba jẹ́ èyí tó nípọn níbi ọwọ́ ọ̀sàlẹ̀ rẹ̀ níbi ìtàn ó bù yóò kunu.
أكرمك الله الرابع تقربا إلى الله.
Ẹ Yorùbá nẹ́bì.
صلى الله عليه وسلم. تقربا إلى الله.
Èmi ẹ̀dákẹ́ ẹ̀dúró kí ní pa iná rẹ̀. Sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Ẹ ṣá gbìyànjú ẹ pàlàáfíà. Bẹ́ẹ̀rẹ̀ lé yàtọ̀dún ní bọ́bẹ̀ bá sílẹ̀ wọ́n là nẹ́bí sí oṣù 3 gbáko táwọn obìnrin òkó ná president of Islamic nation. Kí ni tí àwọn abọ́ tí ó kọ́ ọ̀bẹ nìkan? Ó tún wá bẹ́ẹ̀ nu iná máa lè hú síbì.
يسرا.
Bọ́ọ̀ pàtọ́dún ní ìwọ́ tó ọ̀rá sọ ẹbí rà nígbà wọ́n ń ṣe ìyàwó nígbà wọ́n bá bímọ. Ọ̀rá sọ tó wọ̀ lọ́bẹ̀. Má jẹ gbèsè. Bọ́ bá lè kú tó rówó san mẹ́mi abá kírun sí ọwọ́ kàn sí ẹni.
لا إله إلا الله.
Àwọn ìmáàmù tò ní mi bẹ́ẹ̀ náà máa ṣe ẹyin sẹ́ni. Wọ́n là nẹ́bí èkírun só ń gbèsè yóò béèrè pé sọ jẹ gbèsè. Allahu dẹ́inú ní ẹ bá ti ní náà ànẹ́bí ó pè sọ́lù ala ìwà. Ẹ kírun sí ọmọ ìyá yín là èmi èkírun só ń gbèsè. A padà wá rẹ́ nìkan tí ọdẹ èmi ọ̀sán owó ànẹ́bí ó po ti kú òlọ́rùn ẹ̀ ó ti di tiẹ̀ o. Ẹ̀yin ẹbí wa mọ́. Àwọn àdìjọ́ mẹ́jọ ṣé wọn lájẹ́ ọ̀jẹ́ nìkan kan lówó. Èyí tẹ́ tí wá kí lọ́fẹ̀ẹ́ nǹkan. Bí ìmáàmù kan sì dálẹ̀ ẹ̀pẹ́ yọ ìnàgá ìmáàmù sì ń dálẹ̀ yìí.
أكرمك الله.
Ọmọ mà pé ìmáàmù rẹ̀ tẹ́ ìbá ti kájú ẹ̀ má jẹ́. Wọ́n ti ń fa agbó hàn mí.
Yuqimuna salata wa mimma razaqnahum yunfiqun. Ẹni ọba ní tí fi ṣe tọ́lọ́hun, ìmọ̀ lóní ni, àláfíà lóní ni, àláfíà lẹ́lòmíì ní tí òfin sí lọ́hun tó fi dàrá ìsá. Mi ò bá lálàáfíà kò lè jalè, mi ò bá lálàáfíà kò lè ṣe tọ́ọ̀gì. Ẹ̀kú olójú ọ̀nà, àwọn aláyé ń bọ̀, ọmọ tí wọ́n ń pè lálàyé yìí wájọ fẹ́ yẹ ẹni sẹ́pẹ́ tí ẹ yí wọ́nù irú àlàáfíà bí ọlọ́mọbìnrin o.
آمين. رابعا.
Èyí tó sì kẹrin ẹ̀ alimutakun.
أكرمك الله.
Òun ní tíkìtì pé mani umul mutakun.
نعم.
Ọwọ́ tó sún síwájú, ó ní walladhina yu'minuna bima unsila ilayka wa ma unsila.
أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
Àwọn tó pèlè èèyàn tẹ́ pèlè lẹ́sìn iwájú èmi Ọlọ́run tẹ́sìn ìran jẹ́ tẹ́wọ́ gbà ilẹ̀ àwọn ẹrú kan tó ṣe pé yu'minuna bima unsila ilayka, gbogbo tí mẹ́nà Al-Kùránì bó ti wù kó lè mọ́ ọ tó gbà kọ́ lọ́wọ́ wọn lọ́sọ̀ọ́. Àmọ́ ká gbà kan gbọ́, ká má gbà kan, ká má gbà kan gbọ́ bí obìnrin lọ ní gbogbo táǹkì yìí ń dùn létí wọn. Tó bá débi mọ́sílẹ́wàsù lásán wá gbà á lọ́dọ̀ àwọn obìnrin lọ́bàá lè ṣe é pè àwọn tí máa lo rìmọ́ọ̀tì fọ́kọ wọn èyí fẹ́ gbọ́ yìí. Ọlọ́run ẹ̀ èyí tẹ̀yìn afá máa bá pàdé náà ní mọ́sílẹ́ lásìlásá lárúbá á Kùránì ló sì wí, òun ló sì lóhun ọgbà yìí ń túmọ̀ sí pọ̀ ọgbà sí Ọlọ́run ni. Ìwọ tí kádàrá bá ń bẹ pọ́kọ tí ò ní fẹ́ lé ọ, òun ni ọ̀fẹ́ lé ọ. Ìwọ tí wọ́n bá fẹ́ lé ságbà kádàrá wàrà jàdùnú kọ́ máa tì ọ́ yẹjú ni mo fi ní ẹ fi yá wa màálì mọ́tò ṣàpèjúwe. Wọ́n gbé àwọn dẹ́kìnì lé, wọ́n tún gbé àwọn kan lé tó gbóná, ìyá padà láti bọ̀ tẹ́ gbogbo wọn nígbò ní àfaradà. Kùránì wa parí ẹ̀ pé
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Ní ẹ bá ń bí ọ pé ta lọ́mọ̀nà, ẹni ọmọ̀nà lọ́gbà fọlọ́run, ẹni ọmọ̀nà ní ń kírun, ẹni ọmọ̀nà ló lówó tí ń ná, tó ní mímọ̀ tí ń lò, nítorí pé á bá àfàkọ́ ọmọkẹ́wù pé ọ ẹ kó tì ọ lójú, á bá àfà ọ yẹ kó lúwẹ̀ ọgbà alágbàso alágbàso pé ẹ máa ń sunkún. Wọ́n ní á bá àfà kí ní kan ló ṣe tí bí á bá nílọrin àfà ló sì pé rẹ ọ̀rọ̀ tó mọ̀ tóbi ní abá Aláàjì eyín mọ́kànlí lẹ́nu yìí ìgò ló gbé sẹ́rí yìí ní bá tún lọ bí ọtí wọ́n sẹ̀bí ti jó ní ìwì. Àmọ́ gbà wọ́n fún mi lésì níbi kíní aláfọwọ́fà ńgbà mọ́ dákọ̀ wọ́n jò ní ọ̀kan ní thank you, wọn ò kúkú dákọ̀ trọ́fì. Mọ́ dákọ̀ tiẹ̀ náà tẹ́ ń pè ní trọ́fì kọ́ọ̀bù ni wọ́n ń pè bẹ́ẹ̀ tí wọ́n máa ń pè ní ife ẹ̀yẹ. Bọ́ ọba kúndùn trọ́fì, ife tó gbé lọ́wọ́ bó ti rú wọn náà já nẹ́mọ̀ ni.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Ulaika lahu min rabbihim. Ọlọ́run eléyìí ni wọ́n mọ̀nà, Ọlọ́run ló sì fi wọ́n mọ̀nà, Ọlọ́run sí wa mọ́ wọn.
آمين.
Bọ́ bá mọ̀ pé òtí ìsí ń bẹ ọmọ kọ́ lọ́n bẹ àmọ́ èkìrò lẹ́bẹ̀ẹ́bẹ́ yu'minuna bil ghaibi. Ọlọ́run ló pàṣẹ pé ọgbà wẹ̀ èé gbà á. Ọlọ́run ló ní ayọ̀ sàká ló fi sọ pé wọ́n mi bára sàkílẹ̀ ahùn. Gbogbo tó lọ ń bá pọ̀ wá ẹja rọ́jú fi ṣe tiẹ̀. Bí ọba fún ọ kí ló ṣe fún ọwọ́ lẹ́ni ọba rí bẹ́ẹ̀ bí a bá lè yẹ jèrè láyé ọjẹ́ lọ́run. Àwọn tí mo tò kalẹ̀ yìí ni bẹ́ẹ̀ bá tí ì sí ń bẹ̀ tí ìráyé wá o. Ọ̀tọ̀ lówó bó lówó, Ọlọ́run pé ọyọ sàká túláàsì, kò pé ọpaléyà túláàsì, kò pé ọlọ Mọ́kà túláàsì. Àmọ́ túláàsì ní kó kírun, túláàsì ní kó gbàwẹ̀, kó ló tó fi tọ́ ọba lálàáfíà sí. Ẹ̀wù Ọlọ́run, Ọlọ́run àánú. Bàbá wa rí bẹ́ẹ̀, adájúkọ léyà ó ti wọlé tó ẹni tí ò ní bá ń bẹ láyé. Ọlọ́run má sí èmi mọ́ wọn. So ti sáámi wàláhì lọ́dún tó kọjá mọ́ pẹrẹ mọ́ wá bí Ọlọ́run mọ́jẹnu ọ̀bẹ mi ó sílẹ̀. Ààyè tí yẹn ti tàfà tí ì sílẹ̀ ni mo tún wá nírú jímẹ̀ eléyìí tún dọdún tí ń bọ̀. Jímọ̀ bẹ́ńjọ́ mẹ́jọ bíi tèyí kọ́. Inú jímọ̀ tá a ṣàdúrà tí ó gbà iná ní jímọ̀ tòní. Títẹ̀ mi ọbọ̀ sí ọba mi níbi mọ́ wá dé yìí, á ṣe àdúrà.
Á wà kàn yẹ mọ́ bọ́lọ̀ bá ti kí ọmọ. Bàbá ní tọ́ bàbá wọ̀ dàníyàn wàsó ọkọ̀ lọ́mọ́ka ọkọ̀lé ọ̀rà mọ́tò nínú wàsó tọ̀ òun sì ló wọ́n sẹ̀sẹ̀ 10 padà. Ọba ti sẹ̀sẹ̀ wàsó 10, ₦500 náà ni. Kódà kọ̀ọ̀rọ̀ búrẹ́dì lọ́ngì sọmọ pé òun ní lọ́bì kankan nù. Bọ́bá wa rí bẹ́ẹ̀, adébítà ti gba àtìlẹ́yìn fún ààyè tá ń jòkó àtàyè bàbá wa Lájí Àgbà.